Up to Bridge. Did it again.
Yeah. The Prince of the Life, ISF model. Hey, mi big up ala den man fu mi yere, ISF model. Sete sani na. Nigga sete sani na. Nigga sete sani, hey. Mi abi pikinso ten, luku fa a o go. Mi sa ta du wan so nigga no wan nango. A di libi aki, i sabi taa hii ma kembe aki. Mi abi pikinso ten, luku fa a o go. Mi sa ta du wan so nigga no wan nango. Mi abi pikinso ten, mi anga den sama fu mi musu meke en. Echt a ini a libi, 22. Efu mi gandi abi yali fu i no 40. Mi mus kasi do kruis futu a ini a plane, wan mi bai mi ticket. Anga moni sani ala u ya de bezig. Yeah, yeah. Yu á sabi fa wi wani libi. Ma den wani go suku sani fu lon go taki. So wan fasi mi anga den nigga de nái taki. Efu yu e denki homo, nigga of bati. Hey, da mi anga yu ná o poi sete sani. Next, next na wooko. Ala sani o blok nigga, ala sani o sooto. Hey, ala sani o wani sooto gi mi. So den o gwe tapu den doo te den si mi. Du san i mu du, noiti pee a ini a libi. Ma mi sani o seti fu di a Gadu mi e begi. Fu di a Gadu mi e begi. Mi abi pikinso ten, luku fa a o go. Mi sa ta du wan so nigga no wan nango. A di libi aki, i sabi taa hii ma kembe aki. Mi abi pikinso ten, luku fa a o go. Mi sa ta du wan so nigga no wan nango. Mi abi pikinso ten, mi anga den sama fu mi musu meke en.